Ẹ kú déédéé wò, orúkọ tèmi ni Yomi Ṣókóyẹ̀kọ́. Rárá, mo kàn fẹ́ sọ̀rọ̀ ní nǹkan kan tí mo gbọ́ nípa mi ni. Ó yẹ ká máa mọ́ra wa. Èèyàn kan ní wọ́n sọ fún òun pé èmi o, pé mo ní ahun, pé I'm a stingy person. Mo ní you can say everything about me that people that doesn't know me might say, but people that knows me, they will tell you I'm not stingy. So if you carry the rumors around there that Yomi is stingy, you can run with it. At this stage of life, I'm not going to prove who I am to anybody. Mo rántí ìgbà kan tí èmi pẹ̀lú àwọn ọmọ mi ń sọ̀rọ̀ tí mo ní à màmá mi pé tá bá fún lówó pé ó máa ti náwó yẹn tán, pé bó ṣe ń fowó tọrọ ni. Ó wá ní, "Mom," pé you are like your mom, you are too generous. Apple doesn't fall far from the tree sometimes. Ó dáa kí èèyàn lawọ́, because I was so surprised gbà tí onítọ̀hún yẹn sọ fún mi. Mo ní onítọ̀hún yẹn ó lè máa mọ̀ mí or because sometimes you do things for people, they will deny you. Sometimes you do things for people, they don't want you to be the actual person tó ṣe nǹkan fáwọn. Wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn làwọn ń ṣe fún ẹ, especially ní Nàìjíríà tó yẹ pé wọ́n jù ẹ lọ. A lot of people, wọ́n máa gbogbo nǹkan wọn is about age, age, age. Wọ́n ti gbàgbé pé age is just numbers. Bí Ọlọ́run ṣe ń bless olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí Olúwa ṣe lawọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Some people are very, very stinking rich, but wọn ò lè part with one kọ́bọ̀. Ẹlòmíì kò dẹ̀ ní, ó máa fúnyàn. A máa ń rí lórí TikTok. Àwọn olówó yẹn, àwọn family wọn míì wọn ò jàǹfààní wọn rí. Ẹ̀ẹ́dẹ́ rẹ̀ ẹlòmíì tó kàn yẹ pé buns ló ń tà, tó máa dúró sẹ́gbẹ̀ẹ́, tó máa lébi ń pa wọn. Wọ́n máa fún un ní buns kan, wọ́n wá bless ẹ̀. Don't let anybody doubt yourself. Bí ọgbà míì táwọn bá ṣe nǹkan tí inú mi ò dùn sí, sometimes I doubt myself, why táwọn èèyàn báyìí fi ń ṣe nǹkan báyìí fún mi. And I spoke with somebody. Ó ní, "Yomi, don't let anybody make you to doubt yourself. Má yẹ kí èèyàn kankan máa rò pé ṣé ò kì í ṣe èèyàn tó dáa. No, unless you are not good. Don't wait for validation of anybody. Just do your best and leave the rest. Damn you do, damn you don't ní ọ̀rọ̀ ilé ayé. Tó bá ṣe, wọ́n máa sọ̀rọ̀. Tó bá ṣe, wọ́n máa sọ̀rọ̀. The only thing ni pé tọ́jú ara ẹ̀, má ṣèkà fọmọlàkejì ẹ̀, má robi sọmọlàkejì ẹ̀. Even if you think evil of people, if you are not saying it out, you acting it out. God is seeing you. Àwọn èèyàn lè máa rí bọ́ Ọlọ́run ẹ̀ tó dẹ orí ẹ̀. So nǹkan tí mo kàn ní kí n sọ, ẹ má yẹ kí èèyàn jẹ́ kí a máa doubt ara wa pé ká máa wò pé, "Ah, ṣé èèyàn burúkú ni mí?" No, tó bá kí ń ṣe èèyàn burúkú, just go on and live your life to the fullest. Take good care of yourself. Eat well. Nǹkan tó bá kún ẹ, má dá sí. Nǹkan tó bá kábàámọ̀ pé o ṣe fún yàn, má ṣe fún yàn. Don't set yourself on fire to keep anybody warm. It's not worth it. If you are too nice, people will think you are stupid. Wọn ò ní mọ̀ pé bọ́lọ́run ṣe díẹ̀ nìyẹn. Mi sọ pé kí wọ́n má nice o, but too much of everything is not good. Take good care of yourself. Ọlọ́run ò ní mú gbogbo wa. Kò dẹ̀ ní fà wá lé ẹ tó máa mú wa lọ́wọ́. Peace out. Ire.